Ẹ o, but nítorí pé what you portray in the first instance fún àwọn ènìyàn, láì mọ̀ yí pé àṣé ẹranko báyìí ni ẹ́, láì mọ̀ yí pé you are just a tools for destruction. Ọmọ kan tó ń pè ní tools for destruction, that is who you are, Godfather tó pé bẹ́ẹ̀. Look at your life that you have been building. Let me go into your life properly. Look at the life that you have been building for so many years, Godfather. You have been building this life for so many years. Ṣé kò yẹ ń sìn? Guys, ẹ máa bá a gbọ́ o. You have been building this life for so many years. Ṣé kò yẹ ń sìn? Ó wá wá sórí social media. Ó wá wò pé jẹ́ wo owó lọ́tún, owó lọ́sì. Ó bọ́ sínú àwọn ẹgbẹ́. Ẹgbẹ́ tó máa lọ ẹ̀wọ̀n. Ó ti yẹ ń sìn. Ó wá wò pé you are the almighty God tó máa save the whole world. Ṣé kò yẹ ń sìn? Jẹ́ kán tí ẹ sẹ́nu pẹ́ńpẹ́ tí wọ́n bá mú ẹ lọ sẹ́wọ̀n. Ìwọ kọ́ ni alákọ̀ọ́kọ́ tó máa kọ́kọ́ lọ sẹ́wọ̀n. Ṣé kò yẹ ń sìn? Sọjí ṣe jù ẹ lọ ní 2026 bá ṣe wà yìí sìn. Sọjí ti sober, I'm telling you, because ó destroy ayé ẹ. What you have built yourself, the kind of life tó ti build ara ẹ, táyé ti mú ẹ fún, ó build ìgbésí ayé ẹ fún àwọn ọmọ ẹ. Ó ti yẹ ń sìn, tí àwọn ọmọ ẹ dẹ̀ ń wo ẹsẹ̀ ipa tiẹ̀ títí ẹ. Ṣùgbọ́n ní ọjọ́ ọ̀tànà, àwọn ọmọ ẹ rí ẹ lójú títí of America, ó ń ṣe wèrè ń bẹ̀. Ó wá láwọn ọ̀rẹ́ ẹ wà ń bẹ́ẹ̀. Gbogbo àwọn ọ̀rẹ́ tó wà ń bẹ́ẹ̀, àwọn ọ̀rẹ́ ẹ ni. Ṣé àwọn ọ̀rẹ́ yẹn wọ́n dàbí títí ẹ? Godfather, you protect your you put ní orí social media, ó ń promote ara ẹ as a Christian, as a pastor ló ń promote ara ẹ lórí Facebook yìí. Tí bá máa record dáadáa, February wa àti Esabod ṣe ń sọ̀rọ̀, the same Esabod yìí tẹ̀ ń plan ní party ẹ̀ nínú February yìí, the same Esabod tó lọ attack. Ṣé kò yẹ? O tún fẹ́ ẹnu ara ẹ sọ pé wọ́n ló kọ́kọ́ lọ bá. Má gbọ́ ọ̀rọ̀ tó fẹ́ rán ẹ lọ sẹ́wọ̀n, má gbọ́ bó ṣe sọ̀rọ̀. Tó bá rán ẹ lọ sẹ́wọ̀n tán, ṣó ti rí àwọn tó ń pè ẹ́, tó ń sọ fún ẹ pé má bọ̀, ológun wájà, ológun wájà, you are our mighty God, you are the same people will come outside and say àwọn òun iṣẹ́. I'm giving you my own advice. Èmi ò bẹ̀rù anybody yín. Àwọn máa sọ fún ẹ pé àwọn òun iṣẹ́, the same set of people, wọ́n máa sọ fún ẹ pé àwọn òun iṣẹ́. You need to be wise on this social media. Ó ti yẹ ń sìn. Sọjí bó ṣe like wọn tó lórí Facebook yìí, wọ́n rán lọ sẹ́wọ̀n. Ṣé kò yẹ ń sìn? Kí lorúkọ Tóyìndé Ọ̀gàngàn? Kí ló wá ṣe lórí social media? Ó wá ṣe jù wọ́ gangan lọ. Níbo ló wà lẹ́nìí? Gbogbo owó tó ní báyìí, kí ló fi ń ṣe? Court case. You need to be wise and be smarter. Ṣé kò yẹ ń sìn? If you don't want to jeopardize your life, the life you are building for your own children, not for social media tout, not for social media kí gbogbo ayé mọ̀ mí, not for social media nonsense tó ń ṣe tó pèrè ní Godfather, not for social media nonsense. Are you satisfied? You just destroy yourself and people can see who you are, that you are a child. Pé tout ni ẹ o. Ó wà ní America as a man. Ẹni tí ò sí nílùú yín, ó wá sí ìlú yín. Whatsoever tó bá ṣe, tó bá jẹ́ pé tóòtọ́ tóòtọ́ you are a man as you call yourself a man, Godfather. Oh, ẹ̀yin ọlọ́pàá nílùú yín ni. Kí ló fa ìjà? Ẹ̀yin ọlọ́pàá nílùú yín ni. If truly, truly, truly the evidence that you got pé Esabod ṣe fún ẹ, ẹ lọ́lọ́pàá nílùú yín, ẹ lófin nínú ìlú yín, ṣé kò sí òfin bẹ́ẹ̀ tó lè mú Esabod? Ṣé physical òun ló lè ṣe ni? Tó bá jẹ́ pé tó ṣe lọ bá Esabod lánàá, Esabod ṣubú, ṣọmọ pé you are now a murderer? You become a murderer. Ìyá 65 years, tó bá jẹ́ pé ṣubú, your career have ended in the name pé o fẹ́ fame lórí social media, o fẹ́ kọ́ sọ pé kí n kàn ní ẹ. Sọjí ṣe kí n kàn jù yá ẹ lọ. Godfather, Sọjí ṣe kí n kàn jù yálà yá ẹ lọ. Níbo ni Sọjí wà lẹ́nu? Ó wà ní sober mood, ó ń sober lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Ṣé kò yẹ ń sìn? Ó regret gbogbo action ẹ̀. Bó ṣe máa dé báwọ̀ náà nìyẹn, Godfather, tí ò sí ohun tó máa yẹ fún ẹ. Ṣé kò yẹ ń sìn? Because nílé ayé yìí, èèyàn máa ń pé gbọ́n ni, èèyàn kì í pé gọ̀. When they say you are the winner, tell them it is only God that can win, no man. Jọ nǹkan tó lọ ṣe lánàá, are you a winner? Are people giving you a medal? Ṣọ́ fún ẹ ní gold àbí silver? Kí ló fún ẹ lánàá? Nothing. Òfo àti òfo ló bá bọ̀. Wọ́n tún fi ẹ́ ṣe yẹ̀yẹ́. You are being shamed. Wọ́n put you to shame. Godfather, you are being put to shame yesterday. Ṣọ́ fún ẹ ní gold or silver? Wọ́n fún ẹ ní silver or gold. Look at you. You are just a cheap fame ló fẹ́ ní. Àwọn nonsense fame don't make sense. Look at today. Ó wá sọ pé o tiẹ̀ ní máa sọ kankan, o tiẹ̀ ní máa sọ. The same you, you come on social media to be begging, apologizing, apologizing to your evil atrocity. Apologizing for what? Dàpé o attack obìnrin ìyá 65 years. Even nǹkan tí ìyá yẹn bá gba ilé tí nínú UK, ní Dublin tí Esabod wà, ó gba ilé tí ó ṣépè fọ́mọ ẹ. Ẹ ní authority ní Nàìjíríà, ẹ ní authority l'Amẹ́ríkà. Inú ṣà ń bí yín pé ICE tí ẹ pè kò wá, kò wá ju ICE fún ìyá yẹn, pé ICE yóò wá, wọ́n wá wọ́n ìwọ tó jẹ́ ẹrú. Look at yourself. You portray yourself as a slave. Godfather, look at how you portray yourself. You portray yourself as a slave. Slave tó jẹ́, wọ́n rán ẹ níṣẹ́ bí ẹrú. Look at yourself. How old are you?
Godfather, màá tí bá máa wù ẹ́ because o ti darúgbó tán, white white hair ó ti kún ní gbogbo ayé ẹ̀, wàá ti kọjá over 60, àbí kò ti máa súnmọ́ age Esabod, wàá ti máa súnmọ́ age Esabod. But the only thing down tó máa ṣe ní ilé ayé ẹ, ọmọ tó máa ṣu ìgbẹ́ dànù, ó wá hun ẹ níṣẹ́ dé tòrutòru, ó wá sọ fún ẹ pé ẹrú mi ò wá bí, lọ bá mi gbẹ́ Esabod létí, lọ bá mi bá Esabod, lọ bá mi attack ẹ. Ìwọ bí ẹrú náà tó pe rẹ ní godfather, láti èní lọ ẹrú lè jẹ́. Look at you. Tó bá jẹ́ pé o land ara ẹ nínú prison, do you think any one of them will pity you? And do you think the same person that sent you an error, he will go to that America and save your ass? No, she will not. I trusted her. She will not. She will not even stamp it, because everybody ló máa ní record. Kò yé yín? That record tóun náà ti ní, everybody you will face it, because ó di dandan kó fi yín sínú páńpẹ́ ẹ̀gbin. Ṣé òde tí wàá wọnú páńpẹ́ ẹ̀gbin yẹn lọ́jọ́ tèmi? Ó ti wọbẹ̀ lẹ́ni báyìí sìn. Look at you. You make the whole eyes in America. Ó jẹ́ kí all eyes on you. Do you see now? Do you know how many people that you have stepped yesterday tó ti tẹ̀ mọ́lẹ̀ láì fojú rí? Do you know how many people tó ti mí nẹ́sìn tó ti tẹ̀ mọ́lẹ̀ láì fojú rí? And to God so good, ní America ẹ̀ máa ń lò bọ́m̀bẹ̀. Look at your life. Ó dẹ̀ jeopardize freedom ẹ̀ fún ẹni tí ò ní freedom. Ó jeopardize life ẹ̀ fún ẹni tí ò ní freedom. Ó ti yẹ ẹ́ sìn. Ó jeopardize ilé ayé ẹ, ilé ayé tó ti ń build. Me understand ẹ̀yin people yìí. I don't understand it. If anybody offended you, report it to God. Report it to God. Bí Ọlọ́run, ẹni yìí ṣẹ́ mi, nǹkan tó ṣe fún mi ó dùn mí gan. Dànkọ́ wọn ẹni iṣẹ́ dé tòrutòru. You don't know that on this social media, àwọn ẹlòmíì tẹ́ máa follow, they have given their mind to the Satan. They are giving their mind, they have submitted their mind to the devil. They want you to be like them. But when you give yourself to them, bó o ṣe ṣe lánàá, you're already like them already. I'm telling you, because forgiveness is for God. When you forgive, it's truly, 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 God will come to your aid. But in your line, ó ti mírí, ah, mo máa lọ bá Esabod sí ni, mo máa lọ fọ́ létí. Tó o ṣe fọ́ létí yẹn, tẹ́sàbọ̀d bá ṣubú, kí ló máa ṣẹlẹ̀? You think everybody will clap for you? Ọ̀rọ̀ bí everybody máa gbàdúrà, wọ́n máa pàtẹ́wọ́ fún ẹ pé godfather onígbà kan rí o máa wá ń ṣàdúrà. Ṣó rí pé èpè ló ń jábọ́ lẹ́nu ẹ̀? Mo sọ fún ẹ nígbà yẹn tó ń bá Lizzy jà, mo ní ẹni èpè ni ẹ, ò kì í ṣe ẹni Ọlọ́run, ẹni èpè ni ẹ. Ìjẹ́ nísìnyí ò ti jẹ́wọ́ pé ẹni èpè ni ẹ. You have shown truly you don't belong to God. You don't serve God truly. Do you see your life now? You see your life? Ó wọ́n ti gbà yẹn tó máa ṣépè kíkan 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 kíkan, and in the morning you come on social media to be praying. God is not a man that lies. Ọlọ́run ò kì í parọ́. Ṣó ti rí èéfín? Tẹ bá dagi síná, ta ló máa fi ọwọ́ bo èéfín yẹn? Nobody. That is who you are. Èéfín ni wà, ó máa wú. Ìjẹ́ kò wú ń sìn. The love that you proclaim for Esabod for so many years, that you have been proclaiming this love for Esabod, how far? How far now? Esabod have truly clearly see it that you are just a slave that they can push anywhere. Tó bá dẹ̀ ti fara ẹ̀ fún Sátánì, ó di dandan kí Sátánì lò ẹ́ ní ohun àlòpatì tó máa lò ẹ́ búbú tá lù ẹ́ pa. Look at you, godfather. Ó lọ bá obìnrin jà, ó ti ẹ̀ bẹ̀rù ìgbésí ayé ẹ̀ tó kù tó máa lò nú ayé. Ó tún ẹ̀ bẹ̀rù ìgbésí ayé àwọn ọmọ tó bí sáyé, pé Ọlọ́run, mò ń tó ìgbésí ayé mi torí àwọn ọmọ mi ni, káwọn ọmọ ẹ wá máa wí pé bàbá àwọn lọ sẹ́wọ̀n. Are you not scared of your life? Are you not scared? Àwọn tó jẹ́ bàbá fún lórí social media, wọ́n wá mú iṣẹ́ dé tòwútòwú, wọ́n ní kó lọ jalè, ó dẹ̀ lọ jalè. Godfather, wọ́n ní gbà ìwọ nìkan ló lè lọ jalè yìí, ìwọ náà dẹ̀ lọ jalè. Ó mọ̀ pé orí ẹ̀ ti dàrú nìyẹn. Godfather, you have messed up your life. I'm telling you the truth. You have already messed up your life. Let me tell you one thing. If you are playing with Esabod and Esabod bú ẹ, ó dẹ̀ wá wọnú ìlú yín, ẹ̀tọ́ yín wà láti lè fẹjọ́ ẹ̀sùn tó bá jẹ́ ẹni tí orí ẹ̀ pé nìyẹn. Now I can see that you did not went to school. Only school went through you. Wọ́n gan go lọ school. Now mo ṣe mọ̀ pé ó kàwé ni, torí tó bá jẹ́ ẹni tó kàwé ni, tó ka ọgbọ́n, tó ka òye, tó dá tí wàá ka ìmọ̀, kò ní rí Esabod kó lọ confront ẹ̀. Tí Esabod bá mú ọ̀bẹ dání lánàá, kí la máa pè é? Tí Esabod bá mú ọ̀bẹ dání lánàá tó gbé sí ẹ láyà, kí ló máa ṣẹlẹ̀ sí ẹ? Esabod máa go to conference pátápátá. Wọ́n sọ pé kí ló wúkọ kí ní tó máa ń sọ yẹn náà? I go for in the next 5 years, á kú òun bẹ́ẹ̀, á lò 2.5 years, ìwọ ti kú dànù. Look at your life. Àbí tí Esabod bá ní ìbọn lọ́wọ́, torí pé ibi tí Esabod wà yẹn, ó ti yẹ ń sìn, ìwọ ló fẹnu ara ẹ sọ pé ó lọ bá, ó lọ bá fún ara ẹ, ó lọ confront ẹ, and confrontation can lead to many things. Confrontation can lead to many things. Àbí ó gbé nǹkan dání tó fẹ́ sí ẹ lójú, tó ju ẹ fọ́ dànù, àwọn tó rún ẹ iṣẹ́ Ṣọ́ máa wọ plane wá báyìí ní America? You don't do that. You don't let anybody manipulate your head. They have nothing to offer you. You don't let anybody manipulate. Use your sense. This is 2026. Don't let anybody that does not want it come use it fún ẹ. Use your head. Godfather, àbí kí ló ti pe orúkọ ẹ? Use your head. Don't let anyone use you because you are a tool. Don't let anybody use you. Don't let anyone manipulate you to hate on someone that you don't want to hate on. Don't let anybody manipulate you to that extent. No matter what, you are a man. Ó máa gbéyàwó sílé, you will control that woman. How come you cannot control yourself as a man? And you told on social media, everything that you portray on this social media, you portray it as if you have a discipline. Where is your discipline yesterday? Where is your discipline yesterday? Tell us your discipline of yesterday. Where is it? Where is it? Ibẹ̀ láti mọ̀ pé ò ní kọ́ọ̀sì. Ó ti yẹ ẹ́ sìn. Audacity tó ní láti lọ comfort Esabod yẹn, ṣé kò yẹ ẹ́ sìn? Tó bá lè lo audacity yẹn láti lè fi tún ìgbésí ayé ẹ ṣe, Godfather, kò bá dáa. I'm telling you the whole truth. Kò bá dáa. It mean pé tó bá gbéyàwó sílé, ó máa maltreat ẹ. Àti rí yín tán, Godfather, àti rí ẹ tán. You see the reason why tó ṣe níyàwó? Torí tí ẹ bá níyàwó, wọ́n máa máa lọ ni. One will go, another will go, one will go, another will go. Ó ti rí àṣẹ̀ṣẹ̀ rí ẹ̀ ń sìn ni pé you are a violent man. Godfather, you are a violent man, because a real man, a man that was born with a good family name, will never portray what you portrayed yesterday. Ó mì pé ó wá láti ilé tó dára. Tá bá wo background check yẹ, Godfather, ó mì pé ó wá láti ìdílé tó dára. Ó yẹ kó lọ check ìdílé tó ti jáde. I'm telling you, you cannot portray such a thing. Tó dẹ̀ bí gbogbo bó ṣe ń lọ lórí social media, they want to push you. Wọ́n fẹ́ tiẹ̀ kí wọ́n náà gba, kó gba report orí burúkú. Wọ́n ti fún Sọjí ní label títí ẹ̀, ìwọ ló kù tó máa gba label títí ẹ̀, àbí? You want to use you to use your own. Mi ìfẹ́ mọ nǹkan tí Esabod ṣe. As I said, a gentleman will protect a gentleman. There is an authority. You will portray it to the end that you are a gentleman, that you can never raise a finger on a woman. That is how the life of a gentleman is. Tí obìnrin bá gbá ẹ létí gan, you will wait for the authority to do the case for you. You won't do nothing as a gentleman. But for you to go first, ó mọ̀ bí Esabod ní ọ̀bẹ lọ́wọ́, tó bá gún ẹ nínú chest yẹn kọ́, tó ṣe gbá etí Esabod yẹn, tó dẹ̀ retaliate padà, kó gún ẹ lọ́bẹ̀ láyà, kí ló máa ṣe fún Esabod? No, ó defend ara ẹ ni, because she did not know what you are holding. Kò mọ weapon tó wà lọ́wọ́ ẹ̀. Ó ní láti defend ara ẹ̀ because ó kọ́kọ́ fún ní àtà nílùú tí ò ń ṣe Nàìjíríà. Ó ti rí pé ìṣẹ̀lẹ̀ ló máa ń bá yín déta, ìṣẹ̀lẹ̀ òun ló ń gbé yín jáde. Kò tí ọgbọ́n ò tí kọ yín ni, ẹ tí kọ́gbọ́n, ẹ fi tàwọn tó kù ẹ fi kọ́gbọ́n, ẹ fi wọ́n kọ́gbọ́n ni. Tó bá jẹ́ pé ẹ fi wọ́n kọ́gbọ́n ni, ṣé kò yẹ yín sìn? Ẹ ní máa ṣòṣì orí burúkú until when they use one of you for scapegoat, tí ẹ máa rí pé yes, this is a scapegoat, ní ara yín máa tó wálẹ̀. Ó fẹnu bú ẹ, tó bá ṣépè fọmọ ẹ, gbé sórí social media. Tí ààrẹ ò bá lè gbà, bí máa ṣe sọ fún yín pé leave everything to Almighty God. Leave the fight to God for God to fight for you. God said, "I will fight for you and you will hold your peace." Any day that is going to take, any year that is going to take, hold on to Almighty God that I used to say. Don't retaliate. Now see what the Lord is going to do for you. Don't do evil under G. Ó ti rí pé gbogbo evil tó ń ṣe under G. Godfather, ó ti rí gbogbo evil tó ń ṣe under G. Ó ti rí pé òun ló fún ẹ ní evil way yẹn, òun ló lead ẹ fún that evil. Let me tell you one thing. When some people are giving you negativities, please, I know we are human. Èèyàn ni wá, ẹ̀wọ̀n wọn máa béèrè lọ́wọ́ ẹ̀. Try láti control ẹ̀wọ̀n ara yẹn. Try to control your temper. Anyway tó bá lè control your temper, try to suppress that temper. Do that temper to something else. Energize it to something else so that kò lè bowó ẹni tó gbé negative wá fún ní positive. Tó bá fún ní positive, wọn ò ní lè manipulate ẹ níbi tó manipulate ẹ dé yìí, tó fi bọ́ síta, tó fi lọ gbààyàn, tó fi lọ bá Esabod jà. Wọn ò ní lè ṣewú ẹ̀. Ó wá wò bóyá ó ti jọ́gà lórí social media, wọ́n máa jù kó pa ẹ́ last ní Godfather. Ọlọ́run ṣọgbọ́n tó bá rìn sí, ṣọmọ pé Esabod ní fans gan? Oh Jesus, ṣọmọ pé Esabod ní fans gan? I'm telling you, ó mọ̀ pé Esabod ní fans gan. Tó bá rìn sí, Godfather, tó bá mọ plate number ẹ, wàláhì, wọ́n máa jó táyà ẹ. Ìwọ tó mú ẹ tó fi lọ attack Esabod, wọ́n á jó táyà ẹ, because kò ní sí ẹni tó máa jeopardize life wọn. Ó ti yẹ ẹ́ sìn. Nínú ẹ̀ máa dùn sí pé, ah, they have settled it, they have settled it. But what is coming for you? Oh my God, Ọlọ́run jẹ́ kí ayé ẹ lè gbé. What is going to come for you? Because for you not to think before you act, your stupidity For you not to think before you act your stupidity, Godfather, what is going to come out of it? Oh, ní expect it. I'm telling you the truth today. Oh, ní expect it. Because they make you as a goat. A goat to be precise gangan. Òun ló sọ ilé ayé ẹ̀ di. Wọ́n sọ ẹ́ di epo iṣu. Wọ́n sọ ẹ́ di epo iṣu. Ẹ̀wọ̀n kò ní gbó. Òun ló sọ ẹ́ di. Look at you. How old are you? Wájú mi lọ gan, Godfather. That you has no brain of yours. Kí ló ṣí fún ẹ? Kí ló gbé wọn ẹ? Kí ló sọ fún ẹ? Kí ló gbé fún ẹ mu gangan? Mo bèèrè lọ́wọ́ ìyáláyà ẹ ní, Godfather. Kí ló gbé fún ẹ mu gangan? Mo bèèrè lọ́wọ́ ẹ ní. You are ó yàtọ̀ sí àwọn tout tó wà lójú títì. Ó yàtọ̀ sí tout. Ó yàtọ̀ sí ẹranko. I repeat myself. Kí Esabod kó provoke life ẹ. Má dá lóhùn. Ó ní láti dá lóhùn. Esabod tún wá gbé ẹsẹ̀ wá sílùú yín. Opportunity ẹni láti start a case with her. I'm telling you. Opportunity ẹni yẹn láti lọ report ẹ fún ọlọ́pàá. Ó ṣeé ṣe bó ṣe dé yẹn tí party yẹn tó dẹ̀ ní go out, kò ní go bí Esabod ṣe rò. Tó bá ní evidence yẹn, party tó ṣe yẹn kò ní ṣe é ṣe. Wàá ṣe nǹkan tó máa ṣe, ò ní jẹ́ kẹ́nìkan manipulate ẹ̀. Wàá fi ẹjọ́ ẹ̀sùn ọlọ́pàá, wàá gbé evidence yẹn lọ síbẹ̀ because America hate bully. Wàá fi gbogbo show tí Esabod ti ṣe tó ń bí ẹ nínú, wàá gbé fún àwọn ọlọ́pàá. Ṣùgbọ́n eléyìí tó ṣe, ó ti bà gbogbo case ẹ jẹ́. Ó ti yẹ ẹ́ sìn, ó ti gba gbogbo case ẹ jẹ́. Ká ní pé Esabod ṣubú lánàá, ó wá ń gbé gbogbo fídíò tẹ́ Esabod ṣe fún ẹ. That is in the past. Present lọ́wọ́ máa sọ fún ẹ pé kí ló ṣe fún ẹ nígbà tó wọ ìlú yìí nísinsìnyí. Wọn ò ní sọ fún ẹ pé nǹkan tó ti ṣe tẹ́lẹ̀. Wọ́n máa sọ fún ẹ pé now, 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 nǹkan tó ṣe now, now, now. Kí ló ṣe tó fi, how many hours ló take ẹ? How many minutes ló take ẹ? Ó mọ nǹkan tó fún ẹ ṣá. How many hours ló take ẹ tó fi débi tó ti lọ perform miracle yẹn, àwọn nonsense tó lọ perform yẹn? How many minutes ló take ẹ tó fi débẹ̀? O tún drive, o drive débẹ̀ ni. Ọkàn òwálẹ̀ náà tó fi drive débẹ̀ ẹ. With intent ló máa fún ẹ, with intent. Ó dẹ̀ le gan fún ẹ. It's a serious case. Ṣé kò yẹ ẹ́ sìn? It's a serious case tí kò sí ẹnikẹ́ni tó lè manipulate ẹ. Ṣé kò yẹ? Kò gbé sí ayé ẹ. You will let àwọn tó ń gba kọ́bọ̀kọ́bọ̀ á tiẹ̀ jẹ́ pé ẹ̀rọ oúnjẹ jẹ kò bá dáa, á jẹ́ pé ẹ̀rọ ayé lè gbé kò bá dáa. Wàá jẹ́ kí àwọn tí ò tó nǹkan kó máa manipulate ẹ. And you are not gonna be the first and you are not gonna be the last when you leave yourself to someone else to manipulate you, to hate on somebody. Nobody anymore that will make me to hate on anybody. On else, if I run away from you, I can never hate you. Because I cannot hate somebody and be serving God. Do you understand? Everybody is my own. Do you understand? If I see that what you are doing is not a good thing, Ọlọ́run ò fẹ́, òní rí mi bẹ́ẹ̀. Ọlọ́run ò like ẹ̀ṣẹ̀. Ó ti yẹn sìn. Mi ì ní jáde lé ní pé ẹlẹ́ṣẹ̀ ni mí, kí tún jáde lọ́la. Mi ì ní máa mú Ọlọ́run ṣeré. Do you understand? Mi ì ní máa ṣe nǹkan ẹ̀ṣẹ̀. Don't allow anybody to allow you to hate on anybody. Don't allow them. That is how manipulation comes. That is why hatred comes. On just like that, hatred will just develop. You just be developing hatred on someone that has never offended you. Bó ṣe máa rí pé nǹkan tó ń ṣe yẹn ń bí ẹ nínú, nǹkan yẹn kò máa bí ẹ nínú ni, nǹkan yẹn kò máa, ó máa pile up, ó máa pile up. Á ṣe é bí pé kò pààyàn, bí Godfather ṣe ṣe lánàá. Gbogbo nǹkan tó ń ṣe, ó pile up fún. Ó ń ṣe bí pé kó lọ pààyàn. Nǹkan tó ń ṣẹlẹ̀ fún Godfather nìyẹn lánàá yẹn. Guys, be vigilant. Know the type of people that you mingle your life with. Some, wọ́n ti sọ yí pé bí ayé àwọn ṣe máa rí lélẹ̀. Wọ́n ti wà bẹ́ẹ̀ pé ayé àwọn ò dá o, ṣùgbọ́n àwọn nìkan ò ní wálẹ̀. Àwọn máa drag a lot of it into it. Don't let anybody drag you into the mud unless you belong to the mud. Don't let anybody drag you into the mud. Live a life as if nobody offended you. I'm telling you the truth. Live a life as nobody have offended you. Let your mind be plain to everyone. I'm telling you. Because tá bá ní ìyà, ẹ jẹ́ ká máa ronú gbogbo show tí Esabod máa ń ṣe. Tá bá tún máa ronú ẹ̀ náà, a máa sọ tiẹ̀ náà fún. Ṣé kò yẹ yín sìn? Ẹ jẹ́ ká máa ronú bí gbogbo show tí Esabod máa ń ṣe. If Esabod provoke you, listen and listen good. Encourage yourself not to answer her. It's not a must for you to answer her. Let her be doing what she know how to do. But face your front, don't answer her. Don't let Esabod word to make you to commit sin. Ṣé kò yẹ ẹ́ sìn? Kò sí nǹkan tẹ́sàbọ̀dì lè ṣe. Fi sílẹ̀ láyé ara ẹ̀. Ọdún mélòó ni Esabod? Ọdún mélòó? 65 ní Esabod. Ṣé kò yẹ yín sìn? Tá à ń gbàdúrà pé a máa débẹ̀, a máa jù bẹ́ẹ̀ lọ. Ó kọ Jésù. How you want them to treat you when you are old, that is what you should be giving. That treatment is what you should be giving to Esabod. Do you understand? Tó bá tí Esabod bá wọ ìlú ẹ, Take all your evidence, take it to the authority. I keep saying it. I keep saying it. Don't do it on your own. Don't revenge. Don't take revenge for yourself. T'Esabod bá ní ọ̀bẹ lánàá, tó bá gbé sí ẹ láyà, tó gbé sí ẹ lọ́kàn, tó wọnú àti ẹ lọ, do you think mama wá sórí social media wá máa sunkún ni? A máa sọ fún ọ pé àkútíkútù ẹ lọ́nà ọ̀run ni. Nobody will care. Life will move on. The people that you are fighting for, life will surely move on for them. They will continue their fight. Wọn ò ní ṣe 5 minutes fún ẹ. They will continue their fight and you are gone. Stop it before it's too late. We know you as a pastor on social media praying. Wọ́n máa ń gbàdúrà ni. When did you turn yourself to a tout? Ìgbà wo ló turn yourself to a tout? So gbogbo career tó ti build that you want to become a pastor, you let somebody tí ò láyé, tí ò lọ́run, kó manipulate the brain ẹ̀, kó twist ẹ̀, twist ẹ̀. You turn yourself to a slave overnight in the name of "I want to make noise on social media, I want to be famous." How many followers ló ti ní, Godfather? How many followers did you gather now? Láti àná sí àárọ̀ yìí, followers mélòó ló ti follow ẹ? Kí nìyẹn ti huge fún ẹ? Have that thing huge money to you? Ṣó ti di owó fún ẹ lẹ́nìí? No. Ṣó ti di owó fún ẹ lẹ́nìí? No. Àwọn tó fẹ́ prove ayé ẹ fún, àwọn mélòó ló ti fi owó sínú bank account ẹ láàárọ̀ yìí sí? No. Èló ló ti gbà? Mighty Eagle, èló ló ti gbà? Èpè ló ń ṣẹ́ fún ẹ lọ́tún, ló ń ṣẹ́ fún ẹ lọ́sì. Look at you. Let God use you. Don't let any man to use you. Submit totally to God Almighty. Is your Alpha and the Omega. Is your beginning, is your end. The God that know your story, the God that know the beginning of your life. Surrender totally to God. Ó ti ṣe Ọlọ́run. Ṣé kò yẹ ẹ́ sìn? Ó ti ṣe Ọlọ́run, Godfather. Through the life of Esabod, ó ti ṣe Ọlọ́run fún nǹkan tó ṣe lánàá. You are a sinner and you need to go and submit yourself. Ohun ayé máa báyé lọ. Don't you know? You call yourself a man of God. Ó gbàdúrà, àdúrà ò gbà. You are in the midst our toxic people. You are in the midst of toxic people and you call yourself you pray. You've been praying that you are a prayer warrior and things are going out like this. You cannot put positivities there. O lè fi positivity síbẹ̀. O lè sọ fún wọn pé kó má máa jà mọ́. You cannot give them Christ. All you give them is Satan. O lè fún wọn ní Christ. O lè tọ ìmọ́lẹ̀ síbẹ̀ kí òkùnkùn tó wà láàrin yín kó kú o. Everybody just fighting. Everybody toxic. Gbogbo ẹ̀ wà toxic. Ojoojúmọ́ gbogbo yín jà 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 jà, and you call yourself a man of God. When you move closer to people and their life is so toxic, their life is full of negativity, because negativity is ní gbogbo yín ṣe. Their life is full of negativities, and you wonder, you call yourself you carry light. Why can't you allow the light of God to show on them as well? Let the light of God show upon them as well. You keep saying you are the light of God, you are the light of the world. Yes, it is in the Bible that I am the light of the world. And people that move closer to you, they need to be the same light. You can never work with darkness as a light. You can never work with darkness. And you say you are a light, and you cannot show them light. You are wicked. A wicked God. If your word of God cannot transform Dorcas, you are a wicked person. If the word of God that you are saying, the prayer that you are praying, and cannot transform Dorcas to a better version of herself, you are a failure, Godfather. You are a failure. Orí Dorcas lójoojúmọ́ máa jà. And you are a born again Christian. And you call yourself a pastor. And you cannot transform her. You are a failure from God. Ó mọ̀ pé ẹ̀bùn ni. Ó mọ̀ pé grace ló máa gbà lọ́wọ́ Ọlọ́run tó bá lè transform ẹ̀. If your word of God can transform her to a better version of yourself, ó mọ àyè tó máa wà lọ́dọ̀ Ọlọ́run. You are bring a soul. If you are not win a soul, tó bá lè win the Dorcas Ọlọ́run. Because you love what she's doing. You love it. Ẹ jẹ́ kó tọ́jú ọmọ tó ń bí. Ẹ jẹ́ kó tọ́jú ọmọ ẹ̀. You love what she's doing. You love the program. You love everything about her. You are not telling her the truth. You are just a failure, I will tell you. You cannot be around me. You understand? You can never be around me. Hello? O ti send ẹ̀ sí mi. Okay, màá wò ó sí. Púpọ̀ ni o. Bíi 10, bíi 10, 10 10. O ṣáà ka gbogbo ẹ̀, ka gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Èwo nìyẹn? Mi ò mọ nǹkan tó ń sọ. Ok, pè mí padà ṣùgbọ́n. Do you understand now?
Ẹ jẹ́ kó tọ́jú ọmọ ẹ̀ because you are enjoying it. What she's giving to you guys, she's like a medication to you guys. Some of you ẹ wà ní hospital, some of you wà ní ilé iṣẹ́ wèrè. You are taking your medication from her page. Àbí nǹkan tẹ́ ń ṣe kọ́ nìyẹn? Àbí every blessed day, orúkọ burúkú ìṣàlẹ̀ fẹ́ kọ́ máa pè é, and you call yourself a man. You can never be with me. Wọn bí ìyá rẹ. Who with who? Committing sin always. No, I will discard you. You can never be with me and be committing sin. You can never be with me. I will discard you straight away. Go and meet your darkness people. I am not darkness. I am the light of the world. Yes, when darkness see me, they vanish. So you must be vanished away from me. Ìkànnì lórí social media yìí. All you want is the people to praise you. Godfather, are they praising you now? No, you are a failure. You fail woefully. Even in the presence of me, you fail woefully. Telling you the truth today. Godfather, if truly God called you, you are a failure. The Christ that is in you are flee away. Christ tó wà nínú ara ẹ̀, ó ti yọ kúrò. Ó ti kúrò. Hello? Okay. Yeah, méjèèjì mo fẹ́. Méjì méjì. Yeah, ṣebí bó ṣe wà ní pieces yẹn àbí? Tó bá kà bẹ́ẹ̀ yẹn. Fi hàn mí ní fídíò. Ó ṣe. Fi hàn mí ní fídíò, ṣe fídíò ẹ̀ kó fi hàn. Ṣé kò yẹ yín sìn? I rest my case. Fún fídíò tí mo ṣe yìí o, ṣé ti yẹ yín sìn? Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa ń ronú? May the Lord Almighty má jẹ́ kẹ́ ronú burúkú. I was only advising, kí lorúkọ má nìyẹn? Godfather. I was only advising him so that he will not perish. Ó ti yẹ yín sìn? Because ẹni máa máa ronú bí ìjà bí ìjà ni. Ẹlòmíì máa sọ fún mi pé òrí tẹ́sábọ̀dù ni mo fẹ́ rí tẹ́sábọ̀dù. I'm not interested. Esabod ti dé èjì kan. Ó ti yẹ yín sìn? Tí a lè máa bá a sọ̀rọ̀ anyhow. Ṣé ti yẹ yín sìn? But àwa tí a jẹ́ èjì ara wa, a ní láti caution ara wa. Ó ti yẹ yín sìn? Ayé tí yín kọ́, ayé yín tó bá feel pé ayé ẹ ló ń bàjẹ́, àwọn ọmọ tó bí sáyé ńkọ́? Ṣé tó bá lọ láyé, gbogbo legacy tó ti ṣe nílé ayé, ṣé gbogbo nǹkan tó ti foundation tó ti ṣe nílé ayé, òun kọ́ làwọn ọmọ ẹ máa jẹ ni? Òun làwọn ọmọ ẹ máa jẹ. Nǹkan tó bá gbìn ló máa ká. Whatever you sow, you shall surely reap it. So it's good for you to be reaping good things, to be sowing good things into people's life. Stop it now before the Lord Almighty end you guys' life. You guys need to stop it because God is not happy with you guys. Ẹ fi wọ́n sílẹ̀, jẹ́ kó bú ẹ. Ṣó máa so mọ́ ẹ lára ni? Ṣé tó bá bú mi, sọ máa lẹ̀ mọ́ mi lára? Àbí tó bá blog mi, sọ máa lẹ̀ mọ́ mi lára? Ẹni tó bá gbèjà mi gan, máa jáde, máa sọ fún pé nílé ayé ẹ, má gbèjà mi mọ́. Tó máa ń bú mi, fi wọ́n sílẹ̀. It is not stamped on my body. God keep increasing me. That is the most thing I'm important tí mo wà after. God should keep increasing me. Ó di dandan, èèyàn tó bá lógo, ó di dandan kó sọ̀rọ̀ ẹ̀. Take it or you leave it. Ó di dandan, ẹni tó bá lógo, ó di dandan kó sọ̀rọ̀ ẹ̀, ní dáadáa ni o, ní burúkú ni o. You can never live 100% positive in life. That is one thing I want you to know. You think your way will be smooth 100%? No, ó máa tètè kú, ó máa tètè tú. Kínú ẹ̀ kọ́ máa dùn lójoojúmọ́, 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 kó máa ní happiness. You will die young. Kínú ẹ̀ kọ́ máa dùn lójoojúmọ́, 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 ó máa tètè kú. Ó di dandan láti face a challenge. It is meant to happen. How you gonna overcome it is what you should be thinking, not how you face it. Serve the Lord and face God for God Almighty to renew your heart. Godfather, go back to church and surrender your life to Christ and enlighten people that you are Godfather to. If truly you are a Godfather, they should see the Godfather inside of you. Not this that you are doing. What are you teaching them? Àwọn tó ń bọ̀ lókè, what are you teaching them? Nǹkan tó ń teach wọn ni pé káwọn náà máa attack. No, that is not the way of the Lord. Please, teach them love, show them love. Àwọn ẹlòmíì ti wà tó yẹ pé ọkàn wọn ti ṣáko, ọkàn wọn ti wà ní kíní. It's not about money. Teach them love, show them love. That is why they call you Godfather, not Godfather to be fighting. Your Godfather should be the one to show them love. Show them real love. Don't show them hatred. I can never emulate your role model. I cannot. Ìjà tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, you can be in the middle to settle it. If truly you are a godfather, you can be in the middle to settle it with your word of God. You can be in the middle to settle it. Ó wá tí wàá lọ buná sí kó lè máa jó bàlà Bala bala bala. America, àwọn èèyàn tó dẹ̀ like Esabod pọ̀ gan l'Amẹ́ríkà. Behave yourself. I don't want any calamity to before you. Behave. Don't let the anger of God to fall upon you. Leave your comfort zone. Níbi tó wà yẹn, tó wò bóyá nǹkan tó ń ṣe yẹn ó wà okay. You don't need it, Godfather. You don't need any evil anymore. How old are you? Ó jù mí lọ bó ṣe wà yẹn. Mi lè máa kọ́ nǹkan tó ń ṣe, mi ò lè máa ṣe. If you cannot stop them, tell the whole world, "I have tried my best, but they don't want to stop. God have seen my mind. I have tried my best." Leave them alone there. Oh, ní dá sí bíbá, ò ní dá sí bíbá. You will leave them and be looking. Kò sí kankan nínú wọn tó máa gbèjà. You will be the friends of this one, be the friends of this one. You will not ace any one of them. You will just be in their middle like that without tẹ́lẹ̀ bá wá bá òní dá lóhùn, tẹ́lẹ̀ bá wá bẹ́ẹ̀ wá sọ̀rọ̀ Ọlọ́run fún wọn ni. Àwọn méjèèjì wá máa sọ̀rọ̀ Ọlọ́run fún wọn. Gbogbo ìjà tẹ́ ń jà yóò ti sú mi. I have tried my best. I have prayed about it. I have tell you guys to stop. That is the work of Godfather. I cannot have a Godfather that is leading me to sin. You are leading them to sin. What are you leading into? You are leading them into sin. Into what? Into sin. And what is sin? A sinner will never go unpunished. Know that at the back of your heart. Know that the sinner will never go unpunished. What is the end of a sinner? Wọ́n máa perish ni. What is perish? Wọ́n máa kú ikú òjijì ni. They perish with everything they have. They will perish. And the ground will do what? It will swallow them up. That is the end of a sinner. And you don't want the ground to swallow you up. Come out of your sin and serve God like no before. Let no one offended you. Let nobody. You cannot be my friend because Obayoja, I should hate that person. No, I'm not doing that. I love God. I can never hate on anybody. It's a sin for me to hate on you. No matter what you have done in my life, I can never hate on you. I will continue to love you because of Christ. Because he died on the cross of Calvary for my sin. I can never hate on you. Who am I to hate on you? No. I will surely love you no matter what you have done to me. Because Christ died for me. Please. Gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, ẹ lọ rí ọwọ́ ẹ̀ balẹ̀. Go and stop it and start a new life. If you cannot settle it, you are not a man. Ọkùnrin bí ẹgbẹ́ Godfather, ó máa ń gbé obìnrin 10 sílé and he will control them all. Tí ò ní sí wàhálà ń bẹ. I'm telling you the damn truth. Ó máa gbé obìnrin 10 sílé. Ó máa gbé obìnrin 10 sílé, ó dẹ̀ máa control wọn. Please, may the Lord continue to bless you guys. Ó ti yé yín, ẹ ní rí wàhálà, ẹ ní rí dààmú, ẹ ní rí ṣòro. Godfather, please don't perish. God still love you. You still have a chance to go back to God, to change your way. Let your way be straight in the presence of Almighty God, not in the presence of men. Men will disappoint you tomorrow. All this word that I said now, men, they are going to disappoint you tomorrow. Kò ń ṣe ọkùnrin ni mo sọ, àti obìnrin àti ọkùnrin. They are going to disappoint you tomorrow. But because God is God, He will never disappoint you or forsake you. Godfather, be truthful to yourself. I'm telling you. Live a life of righteousness. Live that life of righteousness. What is it all this hatred is going to lead you to? Nothing. Tó bá jẹ́ pé Esabod ṣubú lánàá, Godfather. I'm still saying it. Àbí Esabod ní ọ̀bẹ lọ́wọ́. Godfather, where are you going to be? Where are you going to be? Please, may the Lord continue to give you wisdom, knowledge, and understanding for you to live your life. I rest my case. I love you guys. Please don't think otherwise, guys. Please, for God's sake, don't think any evil. I hate nobody. And may the Lord continue to make his way to be straight in the presence of Almighty God. And may the Lord Almighty forgive you, Godfather. Please, be with God. Move closer to Almighty God. You have shifted away from God. Go back to God. Your children love you more than this social media. No one love each other on this social media. I keep saying it. No one love each other on this social media. Only God love you. And he will never forsake you, Godfather. And it shall be well with you. Ó sì yé yín sìn. Ó dàbọ̀. Bye. He's going to be in jail. Ọlọ́run ò ní jẹ́ ká rí wẹ̀. Jésù ò ní jẹ́. Ó ti ṣe àṣìṣe. Ọlọ́run dẹ̀ ti bá parẹ́. Kò ní bí in jail lórúkọ Jésù. Ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kó tán. Èèyàn tiyín náà ni. Nígbà kan rí, èèyàn tiyín náà ni. Ẹ jẹ́ kó tán. Ṣé kò yé yín sìn? Ẹ má jẹ́ kí nǹkan kan ṣe. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì. Ó lè jẹ́ yí pé ẹ mọ̀ pé èèyàn máa ń bínú. Ó bínú jù ni. So ẹ dáríjì. Ẹni tí Godfather bá ṣe, ẹ filẹ̀.
Ọlọ́run ò ní jẹ́ kó rí jail, and ẹnì kankan yóò ní tún máa lọ jail mọ́. It's not a good thing. Ẹ bára yín ṣe, ẹ tún wọn yín lọ sẹ́wọ̀n. Ẹ jọ̀ọ́, kò ní torí màmá Esabod bàjẹ́. Mo fọlọ́run bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ kó lọ sẹ́wọ̀n. And it shall be well with every one of you. Gbogbo ọkàn líle tó le nínú ayé yín, Ọlọ́run á bá mi yọ gbogbo òkúta yẹn kúrò, á bá mi sọ́dẹ̀ ẹ̀rọ fún yín ní agbára ẹ̀jẹ̀ Jésù. May the Lord put light every darkness tó ti surrender yín. May the Lord put light into your life. Let light surrender your life in the name of Jesus, in the mighty name of. Tó bá wà nínú òkùnkùn, ò ní mọ̀ nǹkan tó ń ṣe, wá kàn máa ṣe lọ ni. But tí iná bá dé, òkùnkùn máa paradà. Kí iná kó dé sínú ayé yín lágbára ẹ̀jẹ̀ Jésù. Kí gbogbo òkùnkùn tó lè fa ìjà, tó lè fa ìdíwọ́ àbí ìdènà nínú ayé yín kó paradà lórúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. And it shall be well with you guys. I love you guys. Ẹ jọ̀ọ́, ẹ má jà mọ́, ẹ má jà mọ́. Ọmọ Ọlọ́run kò kí ń jà. Ẹ fi gbogbo ẹ̀ lọ́lọ́run lọ́wọ́, kó wá wo bọ́lọ́run máa ṣe. Ọlọ́run lè pẹ́ bó ó máa ṣe. Ẹ máa ní sùúrù fún Ọlọ́run. Ọlọ́run ló ọba tó máa ń ṣe ohun gbogbo, tó sì lè ṣe ohun gbogbo. Ẹ trust lórí Ọlọ́run, because Egyptians, they are men, they are not God. I'm telling you the truth. But the Egyptian you see before, you will see them no more. In the mighty name of Jesus. Godfather, the Egyptian that you see before, you will see them no more. Please, see no more. Okay? Kò dáa kí ọkùnrin máa na obìnrin. It's not a good thing. Do you understand? Má ronú pé Esabod nǹkan, no. Because you are a man and I'm a woman as well. Ti yẹ ń sìn. Kò dáa kí ọkùnrin kó máa live. A máa ń ṣe nǹkan tó yẹ pé ọkùnrin máa fẹ́ nà wá. But tí ọkùnrin yẹn bá jẹ́ gentleman, ó máa gentle to the core ni. There is a way you should handle things without attack. Ẹ má jẹ́ kí gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, ẹ má ẹ tún bring the past to the present. No, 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 no. Ọlọ́run ò ní jẹ́. That will be in the old. I am in my new season. New season mo wà yìí. No, my old will not come into my present in the mighty name of Jesus. Ẹ jọ̀ọ́, please, ẹ má máa bring your old into your new. Kò dá, nǹkan burúkú ni. Please, let the old be old. Let your new season begin in the mighty name of Jesus. Bye guys.
Stop.
I love you.
Kò sí aṣọ tẹfẹ́ tí ò sí. Thank God, ẹ̀yin tẹ́ bá wọn program tí mo ṣe ní bí ijọ́ 2 sẹ́yìn, ẹ rí àwọn lace tó ẹ̀ṣẹ̀ dé. Àwọn lace oṣù, àwọn lace tí mo lè gbé sórí gbá anyhow, because lace ńláńlá ni wọ́n. Kì í ṣàwọn nǹkan tí mo lè gbé sí orí igbá tí mo lè máa tún ṣẹ́ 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 ṣẹ́. That is why tí mi ò ṣe display wọn. Ṣùgbọ́n èyí tẹ́ bá fẹ́ àwọn lace ńláńlá tó jiná, tó jiná, tó jiná gidi, ẹ pè mí, ó wà available. Ẹ wá jọ, èyí tí ẹ bá lọ́jà rà, ẹ̀yin mi ò tí ì ṣetán, mo kàn fẹ́ select ọjà lẹ̀. Ẹjọ́ ẹ̀ ní gbọ́mọgbìn, ẹ má yá wájú mi o. Lady K, bá mi keep ẹ̀, máa sanwó later. Mo fi ìṣẹ̀dá ayé àtọ̀run bẹ̀yìn, ẹ má wá síwájú mi o. Òun tó ti ṣe fún mi ti tó. Nígbà tí Yorùbá bá yàn keep ọjà tẹfọ́ lóhùn bẹ ànábì fún mi, Lady K, jọ má ta, keep ẹ̀ fún mi o. Lady K, mo bẹ́ẹ̀ ni o, bá mi keep ẹ̀. Tó bá ti dọ̀tún la wàá rówó ẹ̀. Tọ́tún la padà di ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3. At the end of the day, wá sọ fún mi pé ti fowó gbọ́ bùkátà mi, kí n má bínú, ẹ̀ dẹ̀ má bá mi rajà jọ mi. Ẹ jọ, torí Ọlọ́run, who does that? Tí kì í ṣèyàn kan, tí kì í ṣèyàn méjì, tí ó bá ń ṣe àánú Ọlọ́run ni tí mo rí gbà. Èmi mo mọ ohun tó yẹ kó ṣẹlẹ̀ sí mi pẹ̀lẹ́ yìí tẹ̀ ń dánwó ẹ̀wò fún mi. Nígbà tí bá pàkọ́ jèèyàn 10, tẹ́yìn 10 wá padà wá sọ story story fún mi. Ah, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá mi rajà, tẹ́ ẹ̀ disappoint mi, ọ̀run ò ní disappoint yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ fi tinútinú bá mi rajà, gbogbo ẹ̀yin màmá lálùbáríkà tó yẹ pé kò sí bí mo ṣe lè kọ history mi tí mi ò ní kọ yín sínú history, ẹ ní sunkún lórí àwọn ọmọ yìí o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ready àti raṣọ, ìdí aṣọ lẹ ti máa ṣe kinní yẹn fún mi jù. Ẹ tí lówó yín lọ́wọ́, ẹ sì máa ń expect owó yín ní next week. Ẹ jọ̀ọ́, ẹ má wulẹ̀ pè mí, aṣọ ò sá lọ. Ẹ̀yin tó lè jẹ́ pé ẹ má sọ pé Lady K, keep ẹ̀ fún mi, tẹ̀dẹ̀ ẹ sanwó, mo mọ̀ lóore nǹkan tẹ̀yin náà ṣe. Mo mọ iye àwọn ẹlòmíì tó yẹ pé wọ́n á padà pé Lady K, jọ, torí ọlọ́wọ́ táwọn expect àwọn orí gbà, ṣùgbọ́n ṣì bá mi tọ́jú ẹ̀ díjọ́ báyìí, kò ní yẹ. Ìjọ tó bá dá fún mi yẹn kò ní tí ì pé gan tí máa dédé rówó tó máa dédé pé mi pé Lady K, mo ti send owó ọjà mi, ó ṣe okó àfaradà. Gbogbo yín pátápátá, ẹ mọ́ra ayé ẹ̀ ní dààmú. Ọlọ́run á wá jẹ́ kí fídíò mi, Ọlọ́run á jẹ́ kó ṣe kò gẹ̀ ẹ́ lè mọ̀. Ṣé wáyé gbogbo ẹ̀yin oní promise and fail, ẹ jọ, torí ìtọ́ Ọlọ́run, ẹ ní jìyà. Èmi ni mo mọ̀ nǹkan tí mo máa ń feel kí n máa tú aṣọ ọ̀nà 10 tí mo tún máa fold àwọn míì padà. Kò tó kẹfẹ́lẹ́ ọ̀wọ̀n ṣẹfẹ́lẹ̀ wọn làwọn ò fẹ́ ṣẹfẹ́lẹ̀, àwọn ò fẹ́. Máa wá wọnú store, máa lọ máa kó ọjà jáde. At the end of the day, ẹ wá select ẹ̀ tán, ẹ wá ní Lady K, ó yá, bá mi ka pamọ́, ó dìjọba ẹ̀. Ìjọ yẹn á tún wá dé, ẹ̀ tún ní sanwó. Ah, ẹ bẹ̀rù ọlọ́mọ lẹ́lẹ́dàá o. Àwọn ẹlẹ́dàá kan wà kò ṣe yàn jẹ́ o. Ẹ̀yin tẹ́ ṣe fún mi ní ọ̀sẹ̀ tá lò tán yìí, tá fi bọ́ sínú oṣù tuntun yìí, ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Ẹlẹ́dàá mi ò ṣe kò ṣàdúrà fún yín o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín o.
Ẹlẹ́dàá mi ò ṣàdúrà fún, because ẹ yọ̀ mí jẹ. Gbogbo ẹ̀yin set yẹn tẹ ṣe fún mi lọ́sẹ̀, ẹ mọ nǹkan tẹ fojú mi rí kẹ tó select ọjà, ẹ mọ wàhálà tẹ fún mi ṣe. Kálẹ̀ àwọn tí mo ti hang sórí igbá lẹ bá yẹ̀ wò, tẹ ló yá ka pamọ́ fún mi tí mo ka tẹ́ ẹ̀ padà rà, wàhálà mi ní bínú. But kí ẹ̀ṣẹ̀ wá máa lọ tú ọjà, tú ọjà, tú ọjà, kí n tú ọjà bíi 20, àwọn kan tí àwọn ọmọ ẹni ó yá tútù mi, tútù mi, tútù mi, tútù mi, kí wá tú ọjà bíi 20, kẹ wá select bíi mẹ́ta, kẹ tún máa padà ra mẹ́ta yẹn. Ah, kẹ máa ní gbogbo ẹ̀ ló wọjú bíi tí ẹ̀mọ́ tó yẹ kí n mú, gbogbo ẹ̀ ló fine. Ẹjọ́ tó rán lọ́wọ́, ẹlẹ́dàá mi gbóná lọ́wọ́ yìí ò kó tútù o. Mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀yẹ̀ ní ṣíṣe o. Lágbára Ọlọ́run, gbogbo alájọ máa kéré délé. Wàhálà yẹn ti pọ̀ jù fún mi, èmi mo mọ̀ kan tí mo face. Ẹ jọ, if you know you are not ready to buy, please don't call me, don't call me. Mi ò ṣọmọ burúkú, ẹ má fìyà jẹ mí, ẹ má fìyà jẹ mí. Mi ò ṣọmọ burúkú, èmi mo mọ̀ kan tí mò ń ṣe. Ẹ mi ò lọ́ ọmọọṣẹ́ bíbá, mi ò lọ́gàá, èmi lọmọṣẹ́, èmi nìkan lọmọṣẹ́, òun lọ lọ̀gá nílé iṣẹ́ Lady K African Store. Ẹ dẹ̀ mọ̀ pé ọmọọṣẹ́, gbogbo ara ló máa fi ṣiṣẹ́, ìyẹn ọmọ tó bá ní làákàyè bíi ti Lady K. So gbogbo ara ni mo fi ń ṣiṣẹ́. Má dà mí láàmú, ẹjọ́ tó lọ́wọ́ ẹ̀yìn ìyá mi, àwọn ọmọ yóò ní kàn dààmú. Ẹjọ́, if you are not ready to buy, kí ṣe number two last, ẹjọ́, ẹ má pè mí, ẹ má pè mí. Ẹjọ́, mo fọlọ́ bẹ̀ yín. But ẹ bá mọ̀ pé ready, ẹ̀yin ìyá mi, ẹ má bọ̀ wá. Ẹ wo, mo máa round up, customer ti fẹ́ wọ store. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ bá mi share ètò wọ̀ gbogbo ayé. Gbogbo lówó ní Lady K African Store, gbogbo lówó, kò sí nǹkan tẹ́ fẹ́. Agúnmu diabetes ó ti dé, manpower ó ti fẹ́ tán again. Mo ti supply gbogbo àwọn tó ti sanwó sílẹ̀ kó tó dé. Tẹ́ bá dẹ̀ fẹ́ cream tó máa jẹ́ kí skin yín kó máa fresh, ṣẹ́yìn, ẹ lọ ra cream olówó ńlá, 500,000, ₦1 million, ẹ kàn sanwó náà ni. Ẹ ra àwọn cream olówó pọ́kú, káwọ̀ yín kó ṣe kí ni, kó jí pépépé. Ṣe bẹ́ẹ̀ rí mi báyìí. Hi.
Hi, good afternoon.
Afternoon, I'm good. So gbogbo ẹ̀yin mi, mummy mi, ẹ wá ra àwọn body cream tó dùn, ẹ wá ra àwọn ṣẹ̀wẹ̀ tó wà pa, tó máa jẹ́ káwọ̀ yín máa tutù bí tọmọ òkókó, kó máa jáde síta, kí skin yín kó ṣe kí ni, kó ṣe rí, kẹ́ look sexy. So anything tẹ́ bá ti fẹ́, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Ẹ̀yin tẹ́ bá lè wá sí store mi, ẹ pè mí lórí aago, máa attend sí yín. Ẹ̀yin ready to buy ni o, not ready to look o, ready to buy. Ẹ jọ, ẹ má jẹ́ ṣẹ̀yìn. Ready to buy, ẹ máa bọ̀ wá, ẹ pè mí, àjọṣe video call, máa fáwọn ọjà wọ̀nyí. Ẹ̀yin tẹ́ need àwọn pure white lace láwọn fine fine style tó mú yes, ẹ pè mí, ó wà available, ó dẹ̀ ṣe kí ló kọjá bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin big mummy, ẹ̀yin mummy mi, bẹ́ẹ̀ bá ṣe wù kí body kó ṣe wà, ẹ pè mí, ó wà available, ojú òní tiwa. Ẹ bá mi share, kẹ́ like, kẹ́ comment, kẹ́ bá mi pè wọ́n gbòòrò ayé. Ẹ Lady K African Store ló ń pè bíbá, gbogbo lówó store, gbogbo lówó store òun ni bíbá. Ẹ ṣeun.